بسم الله الرحمن الرحيم. فانطلق حتى إذا ركب في سفينة خرقها. قال أخرقتها لتغرق أهلها لقد جئت شيئا إمرا. قال ألم أقل إنك لن تستطيع معي صبرا. قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا. فانطلقا حتى إذا لقيا غلاما فقتله. قال أقتلت نفسا زكية بغير نفس لقد جئت شيئا نكرا. قال ألم أقل لك إنك لن تستطيع معي صبرا. Kábíyèsí Ọlọ́run ọba aláwùrábí, ọba alágbára lèwí lẹ́ṣẹ̀, ọba tó tóbi ju gbogbo ohun tí ọmọ rò pé òun tóbi lọ. Anábì Musa àtòun àti ọ̀gá rẹ̀ Anábì Hidiru yìí, ẹ rí àwọn méjèèjì máa ń tẹ̀síwájú ní ìrìn àjò wọn o. Nígbà tí àdéhùn ti wà láàrin àwọn méjèèjì, ìrẹ́ ọmọ ṣẹ́ yìí sọtí Ọlọ́run láti tẹ̀lé mi, tó sì lámúmọ́ra gbogbo tí bá ń ṣẹlẹ̀ tó ní lè jà níyàn kankan lórí ẹ̀. Ọmọ ṣẹ́ ló ń gbọ́ ń gbà o, ó ń faramọ́ gbogbo ohun tí bá ń lè jáwọn àlàálẹ̀ àlàkalẹ̀ tí ìwọ ọ̀gá àwọn bá lè yìlà ọtẹ̀ ńlọ́rùn o, òun ọ̀tẹ̀lẹ̀. Wọ́n jọ ń lọ o. Àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀ òun ni pé ọkọ̀ ojú omi kan kan ń bọ̀ ní ọkọ̀ ojú omi ọ̀hún mọ̀ tóbi. Ibi tí ti ń bọ̀ tí ń bọ̀ bó ṣe tóbi tó yìí náà lọ́mọ rẹwà tó. Ìní ọ̀gá Musa tá a mọ̀ sí Ànábì Hidiru yìí ńlọba rọra bọ́ síbi ọkọ̀ ojú omi ọ̀hún, ọmọ dádúró níbi èbúté kan. Ọba mú àáké, ọba sá ọkọ̀ tí ń bẹ lórí omi lọ́wọ́. Hidiru máa ké o, ó yìí sá ọkọ̀ ojú omi ọ̀hún, ọwọ́ ayọ̀ odidi ṣé 2x2 ní àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọ̀nkanlé tá a mọ̀ sí kápẹ́ńtà pè ní. Ọ̀sà àyọ odidi kan. Àbáwọn àfáà wa ẹ ti mọ tí mò ń wí, wàhálà kan ńlá, wàhálà kan fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ọmọ yọ odidi kan bẹ́ẹ̀ tó ṣe déédéé pákó kan. Ọyọ o, ọyọ lára ọkọ̀ ojú omi ọ̀hún. Nígbà tí ọyọ lára ọkọ̀ ojú omi, ara Ànábì Mùsá wárìrì. Ah, ara rẹ̀ ń gbọ̀n pé ee, ìtẹ́ ẹsẹ̀ yìí omi ó mú mọ́ra, ó mú mọ́ra tì. Síbẹ̀ yẹn àgbàlẹ̀ pòwe, ẹ ní kéegun ọ wọlé kájọ ọmọ gbogbo ara ẹja kọ́. Gbogbo wa kọ́ bákan náà kọ́ lọ́lọ́run ọba ṣe dá wa. Ẹlòmíín ní àmúmọ́ra, ẹlòmíín bí nǹkan bá sì ti ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ náà lẹ́ẹ̀tì máa mọ̀. Ojú Musa kóró, inú bí Musa, àà eléyìí mọ̀ ga o. Musa bá bí ọ̀gá rẹ̀ léèrè, ó ní ọ̀gá mi, ṣẹlẹ̀ yìí tá a ṣe yìí, à ṣé ẹ rò pé ọkọ̀ yìí ò ní dànù? Ẹ fẹ́ pa gbogbo wọn run lélẹ́yìí, gbogbo wọn ni ò ní mórí délé o. Bẹ́ẹ̀ fẹ́lẹ̀ yìí tẹ́ ẹ ṣe yìí, torí kò sẹ́nìkan tí ọ̀sẹ̀ kù nù wọn. Nígbà tí àgbá alájìgbé omi bá lè wọnú ọkọ̀ ojú omi ọ̀hún, lọ̀gá bá nílẹ̀ Musa, sọ ọgbàgbé àdéhùn wa, ọgbàgbé ìpìlẹ̀. Mo ti sọ fún ọ o wípé gbogbo ohun tójú rẹ bá rí, àfi kó o yá àṣẹ ní mẹ́nu mọ́ ni o, kó o panu mọ́, kó o sì bánú sọ, má bá ń sọ nǹkan kan mọ́. Musa nílẹ̀ ọ̀gá mi, foríjì mi, má fẹsẹ̀ mi bí mi, dákun, ẹ bó ṣe rí lára mi ni, ẹ dákun, ẹ lámojú kúò fún mi, ẹ lámojú kúò fún mi.
Ẹ lámójúkúrò fún mi. Ọ̀gá ni mo gbọ́. Ṣé ẹ mọ̀ pé ó dìmọ̀ àkọ́kọ́? Ìmọ̀ mélòó mú lọ́lọ́run ní kí Musa lọ kọ́ lọ́dọ̀ Ídírù? Àkọ́kọ́ nìyẹn o. Wọ́n tẹ̀síwájú nínú ìrìn àjò ọ̀hún. Wọ́n bá tún pàdé ọmọ ọ̀dọ́mọdé kan, ọmọ tí ò tí ì ju ọmọ ọdún 12, 13 lọ. Ẹ ní kí ló tún ṣẹlẹ̀? Àwọn kan ní 6 ni sọmọ ọdún 7. Èyí yẹ̀wù tó lè wọ́ jẹ́ ńbẹ̀, kì í sáà ṣe pẹ́ni tó ti bàlágà, kì í ṣe ọmọ tó ti tójú bọ́, ọ̀dọ́mọdé jòjòló ni o. Ńlọgá bá tún mú ọmọ ọ̀hún, wọ́n sì ṣekú pa lẹ́sẹ̀kẹsẹ̀. Ìwọ yóò gbọ́dọ̀ máa gbáyé. Ah! Musa bá ọba wò pé tọ́ eléyìí tó kà sí ara o. Bàbá mi sẹ́musẹ́mu ń lù kí wọ́n ta lẹ́yìn mọ̀ tó kà sí ara. Mo ní nbí Ọlọ́run wakọ̀ rẹ̀ lọ lálẹ́ yìí nù. Lọ́ba tó di wípé Musa ò lè mú mọ́ra o. Lọ́ba tó bi léèrè. Ah! Kí lọ́mọ yìí ṣe? Kí lẹ̀ṣẹ̀ irú ọmọ yìí? Ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Kí ni ìbá ṣe tẹ́ ẹ fi gbẹ̀mí ọ̀rọ̀ ọmọ yìí? Ọ̀gá ni ọmọ ṣe. Ẹ ṣeun, mọ̀mọ́ bẹ́ẹ̀. Àmọ́ o, ṣé ẹ rántí àdéhùn wa? Ọ̀gá wa Musa, ṣé ẹ rántí? Ẹ mọ rántí ọ̀gá, ọ̀tá ńlá pọ̀ ni. Ọ̀gá bá ní rẹ̀ Musa, ó yìí mọ̀ ṣe dára rẹ̀ láàmú. Mo ti sọ fún ọ nípìnlẹ̀ ọ̀rọ̀ yìí, mo láwọn nǹkan kan tí ó máa ṣẹlẹ̀ lójú rẹ, ó ò ní lè lámùmọ́ra, ó ò ní lè látẹ̀mọ́ra lórí ẹ̀. Ẹ dákun, kí ló tún wá ṣẹlẹ̀ ńgbà táwọn méjèèjì tí wọ́n tún ń tẹ̀síwájú nínú ìrìn àjò wọn?